Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Òfin ọdún lọ́wọ́ mi báwọn.
Mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ rẹ. Nígbà tí mo ń dín dòdò yìí, mo sọ fún ọmọ ní sọ jẹ dòdò, olóò jẹ dòdò. Nígbà tó mọ̀ pé ó jẹ dòdò, ó ṣe sọ fún mi pé ó jẹ dòdò so that wọ́n lè dín ọ̀gẹ̀dẹ̀ méjì.
Ẹ nígbà tí wọ́n sọ pé mi ì jẹ dòdò. Ní sì tí mo wá sí tí wọ́n á fẹ́ jẹ dòdò. Owó lẹ́wọ̀n tó wá dì mí lọ́wọ́ mi.
Nǹkan tí mo bèrè lọ́wọ́ rẹ gangan ni pé nígbà tí wọ́n mọ̀ pé wọ́n jẹ dòdò, wáyé tí wọ́n nísòro, wáyé tí wọ́n sọ fẹ́ mi pé ah, òsàmà wọ́n jẹ dòdò, wọ́n ti dín ọ̀gẹ̀dẹ̀ méjì. Mo wá lọ́gẹ̀dẹ̀ tán, ó wá ní wọ́n jẹ dòdò. Kò tó fẹ́ olùkọ́ báyìí tó jẹ́ pé ó kàn mọ́ fíran, ó kàn fíran. Nígbà tó mọ̀ pé ó jẹ dòdò, ó ti sọ fún mi. Ó fẹ́ olùkọ́ báyìí tó jẹ́ kó nìyẹn pé o kò sì máa ṣẹ́jú mẹ́ta mẹ́ta. Nǹkan wà lára rẹ ni àbí kí ni ṣe?
Ẹ fẹ́ fún mi ní dòdò jẹ.
Kókókókókókókókókó bára rẹ, kókókókókókókókó bára rẹ kúrò.
Ẹ dájẹ́ gbogbo dòdò.
Kókókókókókó fọlọ́dọ̀ jẹ kankan jẹ lára dá.
Ẹ dájẹ́.
Ah, ẹ̀dùn náà, ìjàmbá ti ṣe dòdò bíbí o. Ah, Bílíkísù tọ́lọ́kọ́lọ́dọ̀, ah, tó ló kọ́lọ́dọ̀ ni mo mú lọ́wọ́, báwo ló ṣe ráyè kó? Ẹ̀dùn náà, ah, ìjàmbá ti ṣe dòdò mi.